Àwọn tí wọ́n fẹ́ yàn sípò kọmíṣánná mẹ́ta yìí ni a ti rí alábòójútó ọ̀rọ̀ àwọn obìnrin ní ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀ Fúnmiláyọ̀ Ẹfúàpẹ́ láti ìjọba ìbílẹ̀ Ṣàgámù, Wàsíù Isiaka ìjọba ìbílẹ̀ Ìmẹ̀kọ-àfọ̀n àti Ọlátúnjí Ọdúnlámì láti ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú-Òde. Àwọn ènìyàn yìí ni wọ́n fi tó àwọn aṣòfin ìpínlẹ̀ Ògùn létí ipa ribiribi tí wọ́n ti kó nínú ìṣèjọba ẹlẹ́ẹ̀kínní ti gómìnà Dàpọ̀ Abíọ́dún nínú iṣẹ́ tí wọ́n yàn wọ́n sí lásìkò náà. Àwọn aṣòfin ìpínlẹ̀ yìí lásìkò tí wọ́n ń ṣe àyẹ̀wò yìí ni wọ́n ṣe àyẹ̀wò dáadáa sí àwọn ìwé ẹ̀rí àti ohun tí àwọn ènìyàn yìí kọ nípa ara wọn láti lè mọ̀ bí wọ́n ṣe kójú ìwọ̀n tó láti ṣe iṣẹ́ náà tí wọ́n fẹ́ gbé lé wọn lọ́wọ́. Abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn Ọlákúnlé Olúọmọ rọ̀ wọ́n láti ṣiṣẹ́ náà dójú àmì tí wọ́n bá fòǹtẹ̀ lù wọ́n tán láti di ọmọ ìgbìmọ̀ ìṣàkóso ìjọba ìpínlẹ̀ Ògùn kí wọ́n sì máa ṣe àwọn nǹkan tí yóò mú àgbéga bá ìjọba ìpínlẹ̀ yìí. Àwọn mẹ́ta yìí ni wọ́n jẹ́ ìpele kẹta àwọn tí gómìnà Dàpọ̀ forúkọ wọn ṣọwọ́ láti di kọmíṣánná ní ìpínlẹ̀ yìí. Àwọn 17 mìíràn ní ilé-ìgbìmọ̀ aṣòfin ti fòǹtẹ̀ lù láti di alábòójútó kọmíṣánná níjọba ìpínlẹ̀ Ògùn. Yẹmí Dalemo ló jábọ̀ ìròyìn.